Ẹlòmíì àti ẹ̀ wá sọ wípé ṣe rí ọ̀rọ̀ nípa à ń gbàdúrà pẹ̀lú ẹ̀mí yẹn, ẹ ti bẹ̀, ẹ fi bẹ̀ lẹ̀, nítorí pé àṣemọ́ṣe ti pọ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ìfẹ́ inú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké àti ká lè wá sí ìmọ̀ òtítọ́, kí ẹsẹ̀ wa kó lè rinlẹ̀, ká lè dàgbà sókè sínú ìgbàgbọ́. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí ìrètí ìpè yín kí ó lè kalẹ̀, kí ó lè rinlẹ̀ lọ́kàn wa. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní tí ẹ̀ ní ìparí ẹ̀kọ́ tí a pè ní àdúrà onígbàgbọ́. Oríṣiríṣi nǹkan láti bára wa sọ láti ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, tí a sọ nípa àwọn nǹkan tí a nílò láti ní lọ́kàn gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gbàdúrà tó sì fẹ́ rí ìṣẹ́gun nípasẹ̀ àdúrà rẹ̀, àti ìhà tí Ọlọ́run máa ń kọ sí àdúrà. A tún dáhùn àwọn ìbéèrè kan tó ní í ṣe pẹ̀lú àdúrà àti ìdáhùn àdúrà náà. Àwa tó yẹ kí bóyá àti ní àǹfààní láti ra ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, àmọ́ ń pàrọwà sí wa wípé ká sọwọ́ sí wa, a ó sọ fún wa nípa bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. Ẹ tí ẹ lè pe nọ́mbà tó wà lójú fọ́nrán yìí. Tẹ́ bá ti pe nọ́mbà yìí, ẹ lè pè láti ọjọ́ Monday títí di ọjọ́ Friday, ìyẹn ní àárín aago 9 àti aago 5 ojoojúmọ́ látọjọ́ Monday sí Friday. Tẹ́ bá pe nọ́mbà yìí, a ó sọ fún yín nípa bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́ ibikíbi tẹ́ ẹ bá wà. Nítorí náà ó ṣe pàtàkì. Ìdí pàtàkì láti ra ìwé yìí ó ní wípé mo fẹ́ ká lè máa tẹ̀lé ẹ̀kọ́ yìí bá a bá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Sẹ́mi pé ó ṣe pàtàkì kó jẹ́ pé nǹkan tí n bá ń kà wípé àwa náà ní àǹfààní láti ka àwọn nǹkan yẹn náà bá a bá ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ, ó ṣe pàtàkì. Nítorí náà ẹ jẹ́ ká sọwọ́ sí wa, Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ já lọ sínú ẹ̀kọ́ tòní. Nǹkan tí mo fẹ́ fi parí ẹ̀kọ́ yìí òun ni wípé ní òótọ́ a sọ fún wa wípé kí ni àdúrà, kí ni ìtumọ̀ àdúrà? Àdúrà ni wípé à ń béèrè nǹkan tí a nílò lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á lọ sínú ìwé Máàkù, Máàkù orí 11, ibi tí Jésù ti sọ nípa ọ̀rọ̀ àdúrà yìí. Máàkù orí 11, ẹ já wo ẹsẹ̀ 24 yẹn ní ẹsẹ̀ 24. Ó ní nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ bá ń tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé a ti rí wọn gbà ná, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nítorí náà nínú àdúrà ó sọ wípé ohunkóhun tí a bá ń tọrọ, ohunkóhun tí a bá ń tọrọ ni Jésù sọ. Ìyẹn ni wípé nínú àdúrà à ń tọrọ nǹkan kan ni. Nítorí náà ó ṣe pàtàkì kó jẹ́ wípé a mọ̀ a ní nǹkan kan lọ́kàn, àwa ń tọrọ nǹkan yẹn nínú àdúrà. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń gbàdúrà nìyẹn. Nítorí náà nínú ẹsẹ̀ yẹn Jésù ti fún wa ní, ó ti ṣàpèjúwe, ó ṣe ṣe ìtumọ̀ nǹkan tó túmọ̀ sí láti gbàdúrà. Nítorí náà tá a bá béèrè lọ́wọ́ wa pé kí ni àdúrà, àdúrà ni wípé ohun tí wípé à ń tọrọ nǹkan kan lọ́wọ́ Ọlọ́run. Lóòótọ́ irú àdúrà kan lélẹ́yìí, a máa ń pe irú àdúrà yìí ní àdúrà ìgbàgbọ́. Àdúrà ìgbàgbọ́, àdúrà ìgbàgbọ́. Kí ni ìdí ẹ̀ tá a fi ń pè ní àdúrà ìgbàgbọ́? Ìdí ẹ̀ tá a fi ń pè ládùúrà ìgbàgbọ́ ni pé torí nǹkan tí Jésù sọ débẹ̀. A rí i pé nǹkan tí Jésù sọ débẹ̀, tá bá wò láti ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23, ó ní pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé sídìí kí ó sì bọ́ sínú òkun, tí kò bá sí ṣiyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Nítorí náà níbẹ̀ yẹn ó sọ nípa ìgbàgbọ́, ó ní pé kẹ́ni yẹn gbàgbọ́ lọ́kàn rẹ̀. Ó sì sọ nípa òkè wípé kí òkè yìí kí ó sídìí. Òkè yẹn ó jẹ́ àpẹẹrẹ pé kéèyàn fi àpẹẹrẹ ìdojúkọ tàbí ìṣòro kan tàbí òmíràn ni òkè yẹn túmọ̀ sí. Wípé tó bá sọ pé kí òkè yẹn kí ó sídìí tí o sì ní ìgbàgbọ́. Nítorí náà àdúrà tó ní í ṣe pẹ̀lú ìdojúkọ tàbí tó ní í ṣe pẹ̀lú ìṣòro tàbí téèyàn fi ń tọrọ nǹkan kan lọ́wọ́ Ọlọ́run nípa rẹ̀ ni, téèyàn sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run ó ṣe. Nítorí náà àdúrà ìgbàgbọ́ la máa ń pè, àdúrà ìgbàgbọ́ la máa ń pè. Ṣùgbọ́n kò ń ṣe irú àdúrà kan péré tó wà nínú Bíbélì lélẹ̀. Oríṣiríṣi àdúrà. Ìgbà míì wà tó jẹ́ pé a lè rí àdúrà ọpẹ́ tó jẹ́ pé a kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ìgbà míì wà tó jẹ́ pé a lè rí àdúrà àjùmọ̀gbà tó jẹ́ pé kò ń ṣàwa nìkan là ń gbàdúrà, ṣùgbọ́n tó jẹ́ pé ó jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwa àti àwọn ará láti gbàdúrà nípa nǹkan kan. Àdúrà àjùmọ̀gbà nìyẹn. Ṣùgbọ́n àdúrà míì wà tó jẹ́ pé a tún ń pè ní àdúrà nínú ẹ̀mí. Ẹ jẹ́ àti ẹ̀ wo ìwé Éfésù orí kẹfà. Ìwé Éfésù orí kẹfà ó sọ fún wa nípa àdúrà ní inú ẹ̀mí yìí tí à ń sọ yìí. Tá bá wo ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18, ó ní pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ní kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo àwọn ènìyàn mímọ́. Nítorí náà ó ń sọ nípa ẹ̀bẹ̀ àdúrà, ṣùgbọ́n nǹkan kan wà tó mẹ́nubà. Ó ní wípé nínú kíni o? Nínú ẹ̀mí, nínú ẹ̀mí. Nítorí náà àdúrà wà tó jẹ́ pé à ń pè ní àdúrà nínú ẹ̀mí. Kí ni ìtumọ̀ àdúrà nínú ẹ̀mí? A ṣe àlàyé ẹ̀ nínú ìwé wa. Ìdí ẹ̀ tí mo sọ pé kí ó ṣe pàtàkì kẹ́ ní ìwé tá à ń sọ yìí nìyẹn, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A ṣàlàyé ẹ̀ nínú ìwé wa nǹkan tó túmọ̀ sí. A sọ pé ohun tó yẹ kí a gbàdúrà nípa, nǹkan míì wà tó yẹ pé ó yẹ ká gbàdúrà nípa rẹ̀, ṣùgbọ́n tí a kò mọ̀, ẹ̀mí mímọ́ lè ṣe àtìlẹ́yìn wa nínú nípa eléyìí. A wá sọ wípé tí ẹ̀mí Ọlọ́run bá ń ràn wá lọ́wọ́ láti darí wa nínú àdúrà, ó túmọ̀ sí wípé bí ìgbà pé Ọlọ́run gan fúnra rẹ̀ ló ń fún wa ní kókó àdúrà nìyẹn. Ṣé mọ̀ pé ńgbà míì wà tó jẹ́ wípé a lè tọrọ nǹkan kan lọ́wọ́ Ọlọ́run tàbí ká gbàdúrà nípa nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé nǹkan tá à ń gbàdúrà yẹn ó lè má dá wa lójú gan-an wípé bóyá ìfẹ́ Ọlọ́run ni nǹkan yẹn jẹ́, torí pé kò ń so ohun gbogbo la mọ̀, a sì mọ ọ̀la. Ó lè jẹ́ pé nǹkan tí ò wúlò fún wa gan-an lọ títí ni, torí pé a mọ ọ̀la, a mọ nǹkan tí ó wà lọ́kàn Ọlọ́run nípa nǹkan yẹn. Àwa kàn ń gbàdúrà nítorí pé nǹkan tá a mọ̀, ibi tí òye wa dé, òun ni wípé a nílò nǹkan yẹn, tó sì jẹ́ pé a nílò nǹkan yẹn. Tàbí bóyá ọ̀nà míì wà tó yẹ ká fi gbàdúrà nípa nǹkan yẹn, ṣùgbọ́n tó yẹ wípé a mọ̀, torí pé gẹ́gẹ́ mo sọ, a mọ̀ ohun gbogbo. Nítorí náà a nílò láti gbẹ́kẹ̀lé Ọlọ́run láti fún wa ní kókó àdúrà tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ àti òye tó ń ní. Torí pé Ọlọ́run mọ̀ ọ̀la, Ọlọ́run mọ̀ tá a bá gbé ìgbésẹ̀ kan ní ìsìn, Ọlọ́run mọ̀ ibi tí ìgbésẹ̀ yẹn ó yọrí sí, nítorí pé ó mọ ohun gbogbo, ó ní òye jù wá lọ. Nítorí náà tá a bá ní àǹfààní láti pé kí Ọlọ́run ó tiẹ̀ fún wa ní kókó àdúrà, kó fún wa ní kókó àdúrà tó wà lọ́kàn òun, kó fún wa ní nǹkan tó ń fẹ́ ṣe, ká wá gbàdúrà nípa rẹ̀, ṣé àní fẹ́ràn ẹ̀? Gbogbo wa la fẹ́ràn rẹ̀, nítorí pé a mọ̀ yìí pé tọ́lọ́run bá tọ́ pé Ọlọ́run ló fún wa ní kókó àdúrà tá a sì gbàdúrà, ẹ mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ kò tiẹ̀ ní sí ọ̀rọ̀ wípé a gbàdúrà àrídáhùn, nítorí pé àtàwa àtọlọ́run náà la fẹ́ nǹkan yẹn, Ọlọ́run ló fún wa ní kókó àdúrà yẹn. Nítorí náà báwo lọ́lọ́run ṣe wá lè fún yàn ní kókó àdúrà? Ìtumọ̀ wípé èèyàn ń gbàdúrà nínú ẹ̀mí nìyẹn. Ìyẹn ni wípé ó ń gbàdúrà pẹ̀lú ìdarí ẹ̀mí Ọlọ́run. Ẹ má jà gbàgbé wípé ẹ̀mí Ọlọ́run Ọlọ́run náà ni. Nítorí náà tá a bá sọ pé ẹ̀mí ràn yàn lọ́wọ́ láti gbàdúrà, wípé ẹ̀mí ràn yàn lọ́wọ́ láti gbàdúrà, kí ni nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé ẹ̀mí Ọlọ́run ó ń fún wa ní ìṣípayá nínú àdúrà. Ẹ já wo ìwé Róòmù, ẹ já kàwé Róòmù orí kẹjọ. Ìwé Róòmù orí kẹjọ, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 28 dé ẹsẹ̀ 28. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́, nítorí a kò mọ bí a ti ń gbàdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ, ṣùgbọ́n ẹ̀mí tìkára rẹ̀ ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹni tí ó sì ń wá inú ọkàn wò, ó mọ ohun tí inú ẹ̀mí, nítorí tí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Àwa sì mọ̀ pé ohun gbogbo li ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere Fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn tí ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Ó ń sọ ń bẹ̀ yẹn wípé ẹ̀mí ran àìlera wa lọ́wọ́. Àìlera yẹn kò ń ṣe ọkàn ló ń sọ tàbí àìsàn rárá. Àìlera yẹn ó túmọ̀ sí wípé àìní òye, àìní òye nípa nǹkan tó yẹ ká gbàdúrà nípa yẹn. Torí pé ó sọ wípé ó ní pé nítorí a kò mọ bí a ti gbàdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ. Ìyẹn ni pé ọ̀nà kan wà tó yẹ láti gbàdúrà. Ó wá sọ wípé àìlera wa ni wípé a ò mọ ọ̀nà yẹn. Ó ní ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn ló parí sí, nítorí pé ẹ̀mí ń ran àìlera yẹn lọ́wọ́. Nítorí náà bí a ò ṣe ní ní àìlera yẹn nínú àdúrà, ó ní wípé a ó gba ẹ̀mí Ọlọ́run láàyè láti ràn wá lọ́wọ́ nínú àdúrà. Ṣé ẹ mọ̀ pé ńgbà míì wà tó jẹ́ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa àdúrà nínú ẹ̀mí, ẹlòmíì máa ń pa ọkàn rẹ̀ dé ni tí ò tiẹ̀ ní fẹ́ gbọ́ nípa ẹ̀. Ìdí ẹ̀ ò ní wípé wọ́n ti rí oríṣiríṣi àṣemọ́ṣe tó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Ẹlòmíì àti ẹ̀ wá sọ wípé ṣe rí ọ̀rọ̀ nípa à ń gbàdúrà pẹ̀lú ẹ̀mí yẹn, ẹ ti bẹ̀, ẹ fi bẹ̀ lẹ̀, nítorí pé àṣemọ́ṣe ti pọ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tá a bá ní wípé ká dijú sí gbogbo ẹ̀, gbogbo àǹfààní tó yẹ kó wà ńbẹ̀, tó yẹ kó jẹ́ tiwa ńbẹ̀, kò wá ní jẹ́ tiwa, nítorí pé a fẹ́ kí àǹfààní tó wà bẹ́ẹ̀ ń jẹ́ tiwa. Ìdí ẹ̀ tá a fi ń sọ lílé nípa nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa wípé ẹ̀mí ń ràn wá lọ́wọ́ láti gbàdúrà. Ẹ̀mí ò ń gbàdúrà fún wa o, ṣùgbọ́n ó ń ràn wá lọ́wọ́ láti gbàdúrà. Nǹkan tí Bíbélì sọ, ó ní pé ẹ̀mí ń ran àìlera wa lọ́wọ́, ẹ̀mí ń ran àìlera wa lọ́wọ́. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Kò ń ṣe pé ẹ̀mí ló ń gbàdúrà fún wa, ó ń ran àìlera wa lọ́wọ́. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kìíní orí 14. Ẹ jẹ́ á lọ sí Kọ́ríńtì kìíní. Paul ó mẹ́nu bà nǹkan tí à ń sọ yìí náà níbẹ̀. Kọ́ríńtì kìíní orí 14, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, yẹn ní ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, orí 14 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15. Ó ní pé nítorí bí èmi bá ń gbàdúrà ní èdè àìmọ̀, ẹ̀mí mi ń gbàdúrà, ṣùgbọ́n òye mi jẹ́ aláìléso. Ó ní pé tí èmi bá ń gbàdúrà ẹ̀mí ní èdè àìmọ̀, èdè àìmọ̀ ó túmọ̀ nǹkan tá a mọ̀ sí ìfèdèfọ̀ nìyẹn, èdè àìmọ̀. Ó ní tí èmi bá ń gbàdúrà ní èdè àìmọ̀, nítorí náà èèyàn lè fi èdè àìmọ̀ gbàdúrà. Oríṣiríṣi ẹ̀kọ́ ni mo ti ṣe lórí ìfèdèfọ̀, ṣe ìtumọ̀ èdè, àwọn ẹ̀bùn mímọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká lọ sí orí YouTube Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, a ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí a ti ṣe lórí ẹ̀ tá a bá fẹ́ mọ̀ nípa ẹ̀. Nítorí náà kò ń ṣe èròǹgbà mi nínú ẹ̀kọ́ yìí láti sọ̀rọ̀ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ làbí láti dáhùn ìbéèrè nípa ìfèdèfọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí pé mo ti ṣe ẹ̀kọ́ lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n mo kàn ń sọ fún wa wípé ara ọ̀nà tí a fi ń gbàdúrà nípa ìrànlọ́wọ́ ẹ̀mí Ọlọ́run, nípa ìrànlọ́wọ́ ẹ̀mí tí ẹ̀ fi ń gbàdúrà nínú ẹ̀mí, ọ̀kan lára rẹ̀ òun ni fífi èdè tuntun sọ̀rọ̀. Ọ̀kan lára ẹ̀ nìyẹn. Kò ń ṣe fífi èdè tuntun sọ̀rọ̀ ní gbogbo nǹkan tó túmọ̀ sí láti gbàdúrà nínú ẹ̀mí, nítorí pé láti gbàdúrà nínú ẹ̀mí, nǹkan tó túmọ̀ sí òun ni pé èèyàn gbàdúrà pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run lè ràn wá lọ́wọ́ láti gbàdúrà nínú èdè tá a mọ̀ náà. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé ó lè fún wa ní ìṣípayá láti gbàdúrà nínú èdè tá a mọ̀, ó sì lè fún wa ní ìṣípayá láti gbàdúrà nínú èdè tí a ò mọ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì tí mo fẹ́ sọ fún wa òun ni wípé àìlera wà tá a ní nínú àdúrà tó ní í ṣe pẹ̀lú òye wa, ìmọ̀ wa. Ṣùgbọ́n láti lè má jẹ́ kí ìyẹn wá dí ìgbésí ayé àdúrà tó múnádóko dání, a nílò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run láti lè máa gbàdúrà nínú ẹ̀mí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. Ẹ má jẹ́ ká fà sẹ́yìn nínú ẹ̀kọ́ yìí, nítorí pé ọ̀la yẹn a fẹ́ bẹ̀rẹ̀ sí bá wa sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tọ́lọ́run ń gbà bá ènìyàn sọ̀rọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sọ nípa wípé àhá, àmọ́ bọ́lọ́run ṣe ń bá èèyàn sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nípa nǹkan yẹn lọ́la. A ó ṣe ìpìlẹ̀, a ó fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀, a ó yànnàná rẹ̀ dáadáa, a ó ṣàlàyé ẹ̀ nípa bí a ṣe lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.